Ẹ kú ìjókòó ẹ̀yin mú mi. Ṣé ò sí mo rí yín?
Bàbá, kó má bàa sí náà ni. Ṣe rí ọkọ mi rèé, àwọn méjèèjì dẹ̀ nífẹ̀ẹ́ ara wa dénúdénú.
Gidi gan.
In fact, ibi tí a nífẹ̀ẹ́ ara wa dé, kò sí nǹkan tó lè yà wá mọ́. A dẹ̀ ṣẹ̀ṣẹ̀ ṣe ìgbéyàwó ni. Ṣe rí wedding wa ní ilẹ̀ yìí dé òkè òkun, gbogbo ayé ló gbọ́. Àmọ́ ṣe rí ọ̀rọ̀ ìfẹ́ yìí, ó dàbí àgbàdo òru ni. Ta lé ní mẹ́ta, tá ṣe ní rẹ̀ mẹ́fà. Ọ̀rọ̀ ìfẹ́ ìrú wa lójú. Torí ìgbà tá a wò ó, a rí pé tí wọ́n bá ṣe wedding láàrin ọdún kan, èyí tó pẹ́ jù lọ́dún 2, bàbá ó ti forí ṣọpọ́n. Èmi àtọkọ mi wá wò wípé tọlọ́gbọ́n bá gbọ́ kọjá ọgbọ́n, ẹ̀yìnkùlé àgọ́ ló máa jókòó sí i tó tó ṣe bí òwe bàbá. A wá ní ká gbéra, ká wá sọ́dọ̀ ẹ̀yin tẹ́ jù wá lọ, tẹ́ bí wa lọ́mọ, kẹ́ là wá lóye. Báwo la ṣe lè lo ìfẹ́ yìí tí a ní depart láéláé?
Ìfẹ́?
Bẹ́ẹ̀ni.
Ìfẹ́ lákọjá òfin. Ìfẹ́ jẹ́ tó ṣe pàtàkì láàrin bàbá pẹ̀lú ọmọ. Bẹ́ẹ̀ ìfẹ́ jẹ́ tó ṣe pàtàkì láàrin ọkọ pẹ̀lú ìyàwó. Ìfẹ́ tún jẹ́ tó ṣe pàtàkì láàrin ọba àtàlá ìlú. Tí ò bá ti sífẹ̀ẹ́, kò sí ní tá a lè ṣe láyé tó lè rójú. Bẹ́ẹ̀ bí ò bá ti sífẹ̀ẹ́, kò sí ní tá a lè ṣe láyé tó lè ráàyè. Ìfẹ́, àwọn ọba mọ́nímọ́ní, bí àwọn ọba mọ̀yànmọ̀yàn, wọ́n ní aṣọ̀rọ̀ ó dì bí iṣu mẹ́ta. Bẹ́ẹ̀ iṣu mẹ́ta ò ṣòro dì bí ẹyin mẹ́ta. Ẹyin mẹ́ta náà wá ṣòro ó dì ó bí ọmọ ayò mẹ́ta. Ọmọ ayò mẹ́ta náà tún ṣòro ó dì bí oríta mẹ́ta tá a dé táwọn ibi tá a yà sí. Ẹ̀yin ti mọ ibi tẹ́ yà sí, ẹ̀ sì ní ṣìṣe. Nípa ọ̀rọ̀ ìfẹ́ tẹ́ béèrè, ẹ jẹ́ ń fún yín tàn arákùnrin kan àti obìnrin.
Ṣáàwó báwo ló ṣe rí? Mummy, ó wù mí kí n fẹ́ rí èèyàn bíi daddy. Ó wù mí kí n jẹ́ pé irú ọkọ tí n bá fẹ́ fẹ́ kó dàbí daddy.
Ah, ọmọ mi, ọ̀rọ̀ pọ̀ ń bẹ́ẹ̀ kó tó lè rí relationship tó tight bíi tèmi àti daddy ẹ, ó nágbára gan-an, ṣùgbọ́n kì í ṣọ̀rọ̀ ojú ènìyàn, wọ́n máa sọ fún ẹjọ́ mi. Já máa lọ bí tá à ń lọ.
Ah, daddy, bíbá ilẹ̀ wà ní. Mo ti wo inú ilé, mo rí yín.
Ọ̀kàrẹ̀ mọ̀ mi.
Ọ̀rọ̀ kan mo fẹ́ sọ fún yín.
Ọ̀rẹ́ kì í sáwò wájú kan.
Daddy, mo like relationship ẹ̀yin àti mummy. Ó wù mí tẹ́ pé tí bá fẹ́ lọ́kọ, kí n fẹ́ irú èèyàn tó dàbí yín.
Ọ̀kàrẹ̀ ọmọ mi, ó kù làákàyè, ó kù ọgbọ́n. Iṣẹ́ kékeré kọ́ kémi àti mummy ẹ ká tó jọ wà bá sì jọ wà yẹn. Iṣẹ́ kékeré kọ́. Ó mọ̀ pé bó ṣe yẹ kí àárín lọ́kọ-láya kó ṣe máa rí nínú ilé nìyẹn. So ní àwọn ọmọ tí wọ́n bá bí náà náà fi lè rí ẹ̀kọ́ tó dáa tọ́yàn kóró kọ́ lára àwọn méjèèjì. Ọ̀gbọ́n mami, so ọ̀kàrẹ̀ kù làákàyè, ó ní àlùbáríkà. Jẹ́ kẹ́yìn ọmọ wa náà kẹ́ kẹ́kọ̀ọ́ látara wa. Ó gẹ́tì ní ọmọ mi, bó ṣe yẹ kí gbogbo àwọn àdílé kó ṣe rí ní èmi àti ìyàwó mi tó jẹ́ ìyá yín bá a ṣe ń ṣe. Mo rí i pé òní jẹ́ ọjọ́ ìbí rẹ̀ ló jẹ́ kí n sáré kúrò lọ́fíìsì. Kódà àwọn colleague mi ní ọ́fíìsì kan, gbogbo wọn wọ́n ti gbáradì fún ẹ.
Ok, ibo ló wá ń gbé mi lọ báyìí?
O ní láti mọ ọbẹ̀ lọ́wọ́ mi pé mo tún gbé ẹ lọ lónìí. Ìwọ ló lò ní ọ̀rẹ́ dì í torí ìtẹ́ ló jẹ́ kí n máa rush bọ̀ láti ibi iṣẹ́ náà. Ẹ kódà bí mo ṣe ń dẹnu géètì báyìí, mi ò paná mọ́tò, mo hàn ní èsì lẹ̀ fún ẹni torí pé kọ́ tó débi táwọn lọ́mọ fẹ́ kí bọ̀dẹ̀ kó ti tutù, torí ó sì ní ọ̀nà méjì àbí mẹ́ta kan tí mo fẹ́ gbé ọ lọ jayé ẹ nà ó.
Ṣùgbọ́n di àwọn ọmọ màá sí ní báyìí.
Wo tá a bá rí wọn náà, a máa.
Mommy, happy birthday!
Ẹ you're welcome, my darling.
Èjìrẹ́ mi.
Nǹkan tá a fà fún mummy.
Wow, so nice, so beautiful. Thank you, my darling.
You're welcome. Jerry, a ti sọ fún àwọn ọ̀rẹ́ wa, wọ́n ní pé tó bá ti dìrọ̀lẹ́, àwọn máa wá sí birthday mummy.
Ẹ má worry, gbogbo ẹ̀ la máa ṣe tó máa rí bó ṣe yẹ kó rí. Àmọ́ báyìí, èmi àtọkọ mi, a fẹ́ kọ́kọ́ ṣeré jáde náà.
Okay.
A ní pẹ́ dé, ẹ bá mi gbé wọlé.
Tí n bá dé rọ̀lẹ́, àwa celebrate ẹ̀ parí.
Àbíkẹ́mi, Àníkẹ́mi, ẹ̀yin ọmọ dáadáa. Alright, ẹ take care. Ẹ̀yin So ẹ máa lọ sí àbọ̀ sí ṣẹ́ gbọ́.
A ní pẹ́ dé. Take care.
All right, my dear. Babe mi, ṣe oríṣẹ́ ogbó nìṣe yẹ tó.
Naija, ibi ilẹ̀ jókòó sí ni. Ilẹ̀ tí ń rọ̀.
Ó kó lè bá a dáná ní ìjàre ìyàwó.
Ọlọ́run á dákò lọ padà. Ha, gbogbo ẹ̀ ló sì máa dà lágbára Ọlọ́run. Ọkọ mi, ó dẹ̀ ní nǹkan kan tí mo fẹ́ sọ fún yín o. Nǹkan kan ṣẹlẹ̀ ní àná.
Èmi dáadáa látòkè délé, èmi máa tún ẹ ṣe ni. Èmi kò farabalẹ̀, máa fi owó tún ẹ ṣe, máa fowó bà ẹ jẹ́. In fact gan, sí ẹyẹ ó yàtọ̀ láàrin ẹyẹ. Ọ̀kín ni mí, ẹyẹ ọ̀kín ni mí. Kò síbi tí ẹyẹ ọ̀kín bá dé tí ọ̀kín fi orí balẹ̀ fún.
Aláìdúró bí ṣé mo jó níranù obìnrin lójú ẹ ni?
Kí ló ń ṣe ẹ? Mò ń bá ẹ sọ̀rọ̀ dẹ̀ mò ń ṣagídí, mò ń sọ pé ká fowó tún ẹ ṣe, ká fowó bà ẹ jẹ́. Kí ló ń ṣe ẹ? Ṣé akúṣẹ̀ tó ń tẹ̀lé ẹ ṣé òun ló fẹ́ máa wọ́n náà wo láti wọ́n náà kọ́kọ́ wo rẹ̀ dáadáa látòkè délẹ̀, wo rẹ̀ dáadáa, ọmọ tó dùn, ọmọ tó set ní ẹ̀, wrong cast lẹ́ni yẹn, kò ń ṣe eré ẹni ẹlẹ́yẹ kó bímọ fún ẹni. Wọ́n náà wo. In fact, má sọ̀rọ̀ ju, kọ́kọ́ fún mi l'account number ẹ̀ náà, àkọ́ fi bí 500,000 síbẹ̀.
Wo, I personally, èmi ò lè ṣe o, mi lè sọ obìnrin mi o, mi lè sọ àwọn obìnrin mi o. Ọkọ mi tó rí yẹn, Ọlọ́run máa dá ìkọlù ẹ̀ padà ní ìlọ́po ìlọ́po ìlọ́po. Èmi ò lè ṣe o, ṣé o ti gbọ́? Kó o di owó àpò ẹ̀ mú. Tó bá mọ nǹkan tó fẹ́ fowó ẹ̀ ṣe, kó o kó lọ sí motherless home, kó lọ máa fi tọrọ fún wọn. Wo ọ̀gbẹ́ni, no matter condition, mi lè fọkọ mi sílẹ̀ o. Ọkọ mi, ọkọ mi ni, òun dẹ̀ ní olówó orí mi. Àdẹ̀jọ́ máa bára kalẹ̀ ni, kò sí òǹyà tó máa yà wá.
Mi ò sọ pé ní sùúrù, mi ò sọ pé sórí ọkọ ẹ yẹn, akúṣẹ̀ ni, akúṣẹ̀ ni.
Kò sí ìyà kan tó máa yẹ̀mí àti ẹ̀. Tó ti gbọ́? Ọ̀gbẹ́ni,
Èmi ń sọ fún ẹ sí pé èmi máa wọ́n náà wo fóònù tó ń lọ, wo fóònù tó ń lò.
Mi ìráyè mi ìráyè ẹjọ́, mi ìráyè ẹjọ́.
Tiẹ̀ gbáyọ̀ kan, gbáyọ̀ kan, gbáyọ̀ kan ní ilé gbà.
Mo ti lọ, mo ti lọ lé Ó gbúlọ̀ tẹ̀lé mi o, ó gbúlọ̀ tẹ̀lé mi, kó o máa gbọ́ sétí, ó gbúlọ̀ tẹ̀lé mi.
Gbà. Wá ń bí wá. Ibi 500,000 s'account ẹ, kí ló ń ṣe ẹ? Èmi máa tún ẹ ṣe ni. Àwọn tí ò tó ẹ gan, àwọn tẹ́ pọ̀ tẹ̀ tún jù ẹ lọ gan, tẹ́ pé wọ́n ní level jù ẹ lọ, á tún wọn ṣe, wọ́n balẹ̀. Kí ló ń ṣe ẹ́?
Ìyàwó mi, mo wà ń bẹ̀ lánàá ẹ̀.
Akúṣẹ̀ ni, akúṣẹ̀ ni.
Ọ̀gbẹ́ni,
Èmi ń sọ fún ẹ sí pé èmi máa wọ́n náà wo fóònù tó ń lọ, wo fóònù tó ń lò.
Mi ìráyè mi ìráyè ẹjọ́, mi ìráyè ẹjọ́.
Tiẹ̀ gbáyọ̀ kan, gbáyọ̀ kan, gbáyọ̀ kan ní ilé gbà.
Mo ti lọ, mo ti lọ lé Ó gbúlọ̀ tẹ̀lé mi o, ó gbúlọ̀ tẹ̀lé mi, kó o máa gbọ́ sétí, ó gbúlọ̀ tẹ̀lé mi.
Gbà.
Ẹ́ ṣé ẹ rójú ayé sí? Ṣé ẹ rí pé fóòtítọ́ ni mò ń lò pẹ̀lú yín? Ó bá jẹ́ mo ń ṣàgbèrè náà ni, bí ẹ ṣe máa mú mi sọ́wọ́ náà ni tẹ́ máa ká mi.
Wo bí wo èèyàn ṣe rí gan-an gẹ́lẹ́ lórí yẹn. Ọ̀gbọ́n mi yé, èmi náà mo ti fẹ́ sọ nǹkan fún ẹ láti bí oṣù 2 sẹ́yìn. Àánú àfà, báwo ni gbogbo ẹ̀? Wo, má bínú jàre, wo fún mi kú ni jàre. Ṣé kò sí báyìí?
Kò tó yẹn. By the way, kí ló tó ń wo mọ́tò mi báyìí? Kí ló ṣẹlẹ̀?
No, after all, mọ́tò ilé ìkọ́ ni mo mọ̀ mẹ́ tẹ́lẹ̀ náà.
Anyway, ìkan nínú àwọn oore tọ́lọ́run ṣẹ̀ṣẹ̀ tún ṣe fún mi nìyẹn. Wo, jẹ́ ká gbìyànjú sẹ́gbẹ̀ẹ́ kan. Túndé, kí ló ń ṣẹlẹ̀? Wọ̀tẹ̀ kan tó ti dá mi dúró síbí báyìí. Túndé, kò dáa náà. Bẹ́ẹ̀ náà ni màá máa gbé, màá máa pe call ẹ̀. Ò ní gbé fóònù mi.
Wo, má bínú, bí àsán táyìn gbà mí, bí mi àti ìyàwó mi lè máa ṣe nǹkan nù lé àbí kí n wà bí sí ìfọwọ́. Wo, má bínú jàre.
Ah, Túndé, ìyàwó ìyàwó ìṣá. Jọ́jọ́ ló ṣe ẹ̀ṣẹ̀ ni wípé mò ń pe ẹni tí mo like, ẹni tí ọkàn mi nífẹ̀ẹ́ sí. Because I don't really understand. Màá máa pè ẹ́, ò ní gbé, màá máa bẹ́ sọ̀rọ̀ náà, wàá máa cut mọ́ mi lẹ́nu, wàá máa ṣáà máa misbehave. What is really going on? Because I don't understand. Ṣé mi ò wọ́ ọ̀tẹ̀ ni? Oh my God. Offer táwọn kan ń wá ń ta tí wọn ò rí. Mo wá fún ẹ lọ́fẹ̀ẹ́ ló fò, ó tún wá fẹ́ máa ṣe bákan bákan because I don't really understand.
Babe, wo, after all, gbọ́n tó sọ pátá mo gbọ́, but kò wá useful now. Ó dùn gbọ́ ni, kò sí múlò now.
Túndé, Kò sí ètò wà useful nínú ọ̀rọ̀ tèmi ń sọ.
Ẹ now. Yes, of course.
Oh my God.
Mistake ni wípé mo nífẹ̀ẹ́ ẹ. Ṣé mo ṣe mistake pé mo like, as in mo wò ó pé kí mi àti ẹjọ́ máa wà, kájọ máa tọ́jú ara wa?
Kí ló fẹ́ kí n ṣe náà?
Wọ́n, kí ló ń ṣẹlẹ̀ gọ́gọ́, Túndé? Mo fẹ́ tọ́jú ẹ̀. Ṣé bẹ́ẹ̀ mi ni mo lówó tí mo fẹ́ ná fún ẹ? Ṣé o fẹ́ náwó fún mi ni? Mo fẹ́ fún ẹ ní another life. Okay, just look at that. Wo bó ṣe wà ń sìn.
Ọ̀rẹ́ ìyàwó mi ló jẹ́ náà.
And so, Túndé, and so tí máa jọ ọ̀rẹ́ ìyàwó ẹ̀ ń kọ́? Anyway, for your information, sórí ìyàwó ẹ̀ tí wọ́n ń pè lọ́rẹ́ mi, èmi àti ẹ̀ á sí nínú levels kan náà. Tí wọ́n náà bá máa rí dáadáa, wá rí pé ojú ló mọ nǹkan tó yé mi.
Sí, àánú, ó mo gbọ́ ọgbọ́n tó sọ ti pé mi ò gbọ́n tó ń sọ lóòótọ́ náà, but ọ̀rọ̀ nípa ìyàwó mi là ń sọ náà.
Ọ̀rọ̀ ìyàwó ẹ̀, mo ní kó má máa sọ̀rọ̀ ìyàwó ẹ̀ létí mi mọ́.
Ìyàwó mi àti ẹ̀ àtijọ́ wà látìgbà tí ò sí nǹkan kan títí tí tọ́lọ́ fi gbógo fún mi tí mo lówó lọ́tà fi ṣe wedding. Ó dẹ̀ tún wọ Ọlọ́run àánú ẹ̀ nìyẹn, ó gbé dàkejì dé. So kò sí ẹ̀ka tó máa tún sọ fún wa pé Ọlọ́run tó ní ṣe tó tún dá padà náà, tó tún máa tún ṣe tó tún dá fún wa náà.
Ìyàwó ẹ̀, my foot. Ṣé orí èmi kàn wò wípé Yorùbá máa ń pòwe kan wípé ẹni tó bá máa bá ẹgbẹ́ ẹ̀rìn á dọ̀rùn ni. Tó bá máa understand nǹkan tí mo mean, nǹkan tí mo try láti sọ fẹ́ ni pé ṣé orí ìyàwó ẹ̀ tí wọ́n ń pè níyàwó ẹ̀ yẹn, èmi àti ẹ̀ ò sí ní any levels, because ojú ló mọ ohun tó yónú náà. She just a schoolmate to me. A jọ lọ sí school kan náà ni. Ó dẹ̀ click mọ́ mi, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí bá mi ṣọ̀rẹ́, and I can't just stand that away. Mo ṣe wò pé, well, let me just be going out with her, that's all. Kò sí nǹkan kan tó wà special láàrin mi àti ìyàwó ẹ̀, but the only thing tí mo kàn mọ̀ ni wípé ìgbà tó fẹ́ fẹ́ ọ̀rẹ́ mi, mo sọ fẹ́ pé má fẹ́ lady because ẹsẹ̀ ò dáa. Kò sí ọkùnrin tó ń fẹ́ tí wọ́n ní lárí. Àgbẹ̀ tí wọn máa sọ̀rọ̀ sí onípọ̀ rẹ̀ mi, ó yẹ kó mọ̀ pé mo mọ̀ ọ́ tọ̀nà. Ṣé wo ni mo máa ní mi ò ní ni? Ṣé kò ní mi ò ní ni? Màá wá wá nǹkan tì lọ́dọ̀ ẹ̀. Oh my God! Tó bá kí n ṣe kí bí a bó ṣe wọ́n lọ́ọ̀ ló ń ṣọlá ẹ̀. Irú ẹ̀ ṣe mi. Mo tún wá ní òkè kí n fà ẹ́ mọ́ra, kí n tún ẹ ṣe, kí n sún ẹ dọ́mọ, kí n dààmú ọmọ tán. Ó wá sọ fún mi pé ọ̀rẹ́ mi kan. Ọdún mélòó lẹ ti lò tẹ́tí fẹ́ra yín? Ọmọ mélòó ló ṣì fẹ́? Ṣe báwọn bí àwọn twins tó bí fún ẹ yẹn ni? Àbáwọn ìbejì yẹn kọ́? Yẹn ló ṣe pé ìyàwó mi o, ọmọ mi ò, kíní kan kíní kan. Mi ò expect nǹkan tó ń ṣe. Mi ò expect kúrẹ́ ló yẹ kó máa sọ̀rọ̀ báyìí. Pé mo tẹ̀ tún wá padà sínú láìpẹ́, ó yẹ kó accept mi ni. Kínú ẹ dùn pé irú mi tún wá bá ẹ.
Anu, Anu, I'm sorry, gbogbo ń tọ́ sọ yìí kò sí tí mo fẹ́ ṣe sí rárá.
Oh.
So o mọ̀, tó bá díjọ́ mi, tó bá ní ọ̀rọ̀ mi tó fẹ́ bá mi sọ, so you can call me, you understand me, but mi ò lè ní anything mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ tó sọ yẹn.
Excuse me, Túndé.
Later, a máa sọ̀rọ̀.
Túndé.
Má worry, má worry, má worry.
Are you working out on me? Oh shit. Oh my God. So, ọ̀rẹ́ mi ti kú wọnú orí bọ̀bọ̀ tó lẹ́sìn tó pé ó lè máa kú òní kó kàn walk out kó wájú mi just like that. Anyway, kò sí wàhálà. Ilé oko náà lẹ́rìn máa padà gbé gbẹ̀yìn, ṣé èmi àti ẹ̀.
Ẹ ọ̀rẹ́ mi, aláṣìírí mi, kò rí kò sùn mi. Aláṣìírí mi. Ó ya wèrè mọ́ tilẹ̀ ní. Ẹni tí máa ń sọ gbogbo bó ṣe ń lọ nínú ìrìn àjò ayé mi fún. Sóun ló ó tún jẹ mí lẹ́yìn ẹsẹ̀. Ha! Olórí burúkú má nìyàn o.
Wo, ìyàwó mi, bí wọ́n èèyàn ṣe rí nù ló gẹ́lẹ́ ló ṣe rí yẹn.
Ah, ọkọ mi, bàbá, ṣe rí èmi tẹ̀ ń wò yìí. Lẹ́yìn yẹn gan o, tó bá jẹ́ pé irú èmi ni. Ọ̀rẹ́ kan bá mi no nonsense wò. Èmi tí mò ń rìn tí mò ń bára mi lẹ́rù, máa lu run ẹ̀ mọ́. Máa pa gbogbo family ẹ̀. I don't care. Nǹkan tó bá fẹ́ gbà nǹkan tí mo nífẹ̀ẹ́ sí jù, máa jẹ́ kó gba nǹkan tó nífẹ̀ẹ́ sí náà. Èmi, ọmọ lady yẹn gọ̀ mẹ́.
Ó gọ̀ gan.
Kò lè jẹ́rú èmi. Ọkọ mi, you trust me now.
I trust you.
Ọkọ mi ò rí púpọ̀.
Àyà mi ó gọ̀, ó gọ̀ gan.
Ó gọ̀.
Wà ó gọ̀, ìyàwó ni aya gíga rẹ̀.
Arábìnrin tí ẹ sọ yìí, tí ọ̀rẹ́ fẹ́ gba ọkọ ẹ̀, bẹ́ẹ̀ tí àlè òjò òun náà gbádùn, ó tún ní àtúnṣe tó ṣe o, tó yẹ fún gbogbo obìnrin tó bá ní ìfẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ń gbọ́n tó ń pè ní ìfẹ́ ni, ṣùgbọ́n ọmọ tó ń pè ní ìfẹ́ ọ̀tọ̀ nífẹ̀ẹ́ ojú, bẹ́ẹ̀ ọ̀tọ̀ nífẹ̀ẹ́ ọkàn.
Ọmọbìnrin tí ọ̀rẹ́ fẹ́ gba ọkọ ẹ̀ yìí, ó ní tó tún ṣe tó jó ohun ìyanu.
But ọ̀rẹ́ mi, kí ló ń ṣẹlẹ̀? Kí ló mú mi wá ṣe ní gbogbo environment tó dẹ̀ sí báyìí? You just calling me, ọ̀rẹ́ mi, máa bọ̀ máa bọ̀, kí ló ń ṣẹlẹ̀ gangan?
Ọ̀rẹ́ mi fẹ́ kó wá meet ọ̀rẹ́ mi ni AY. AY, meet ọ̀rẹ́ mi Àánú. Ọ̀rẹ́ gidi ni ọ̀rẹ́ mi o. AY, ọ̀rẹ́ àtìgbà èwe tó jẹ́ pé kò sí nǹkan tí ó mọ̀ nínú ìrìn àjò ayé mi. Àmọ́ ṣá, ní ọjọ́ kan.
Mo gbọ́ ọgbọ́n tó sọ ti pé mi ò gbọ́n tó ń sọ lóòótọ́ náà, but ọ̀rọ̀ nípa ìyàwó mi là ń sọ náà.
Ọ̀rọ̀ ìyàwó ẹ̀, mo ní kó má máa sọ̀rọ̀ ìyàwó ẹ̀ létí mi mọ́.
Ìyàwó mi àti ẹ̀ àtijọ́ wà látìgbà tí ò sí nǹkan kan títí tí tọ́lọ́ fi gbógo fún mi tí mo lówó lọ́ta fi ṣe wedding. Ó dẹ̀ tún wọ Ọlọ́run àánú ẹ̀ nìyẹn, ó gbé dàkejì dé. So kò sí ẹ̀ka tó máa tún sọ fún wa pé Ọlọ́run tó ní ṣe tó tún dá padà náà, tó tún máa tún ṣe tó tún dá fún wa náà.
Ìyàwó ẹ̀ my foot. Ṣé orí èmi kàn wò wípé Yorùbá máa ń pòwe kan wípé ẹni tó bá máa bá ẹgbẹ́ rìn á dọ̀rùn ni. Tó bá máa understand nǹkan tí mo mean, nǹkan tí mo try láti sọ fẹ́ ni pé ṣé orí ìyàwó ẹ̀ tí wọ́n ń pè níyàwó ẹ̀ yẹn, èmi àti ẹ̀ ò sí ní any levels, because ojú ló mọ ohun tó yónú náà. She just a schoolmate to me. A jọ lọ sí school kan náà ni. Ó dẹ̀ clish mọ́ mi, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí bá mi ṣọ̀rẹ́, and I can't just stand that away. Mo ṣe wò pé, well, let me just be going out with her, that's all. Kò sí nǹkan kan tó wà special láàrin mi àti ìyàwó ẹ̀. But the only thing tí mo kàn mọ̀ ni wípé ìgbà tó fẹ́ fẹ́ ọ̀rẹ́ mi, mo sọ fẹ́ pé má fẹ́ lady because Esther ò dáa. Kò sí ọkùnrin tó ń fẹ́ tí wọ́n ní lárí. Àgbẹ̀ tí wọn máa sọ̀rọ̀ sí onípọ̀ rẹ̀ mi, ó yẹ kó mọ̀ pé mo mọ̀ ọ́ tọ̀nà. Ṣé wo ni mo máa ní mi ò ní ni? Ṣé kò ní mi ò ní ni? Màá wá wá nǹkan tì lọ́dọ̀ ẹ̀. Oh my God! Tó bá kí n ṣe kí bí a bó ṣe wọ́n lọ́ọ̀ ló ń Ṣọlá ẹ̀. Irú ẹ̀ ṣe mi. Mo tún wá ní òkè kí n fà ẹ́ mọ́ra, kí n tún ẹ ṣe, kí n sún ẹ dọ̀mọ́, kí n dààmú ọmọ tán. Ó wá sọ fún mi pé ọ̀rẹ́ mi kan.
Kò lè tó yẹn, kò lè tó yẹn. Gbé báàgì ẹ, gbé báàgì ẹ, ọ̀rẹ́ mi, kò lè tó yẹn.
Ṣé mo orúkọ báwo dẹ sọ?
Ọ̀rẹ́ mi.
Màtí mi rọ́kọ náà, mo ní kí n kókó pẹyẹ méjì.
Mo ti ṣe àforíjì fún ẹ. Tí n bá dáríjì ẹ ní mi ní pè ẹ wá síbí.
Ọ̀rẹ́ mi, I'm very sorry.
Ọ̀rẹ́ mi, ṣé yẹn lórí kékeré mà ní? Ṣé o mọ nǹkan tí wàá náà ṣe fún mi ni?
Long cast lẹ́ni yẹn, kò ń ṣe eré ẹni ẹlẹ́yẹ kó bímọ fún ẹni. Wọ́n náà wo in fact, má sọ̀rọ̀ ju, kọ́kọ́ fún mi lákàá nọ́mbà ẹ̀ náà, àkọ́ fi bíi 500,000 síbẹ̀.
Oh, I personally, èmi ò lè ṣe o, mi lè sọ obìnrin mi o, mi lè sọ àwọn obìnrin mi o. Ọkọ mi tó rí yẹn, Ọlọ́run máa dá ìkọlù ẹ̀ padà ní ìlọ́po ìlọ́po ìlọ́po. Èmi ò lè ṣe o. Ṣé o ti gbọ́? Kó o di owó àpò ẹ̀ mú. Ìyẹn tí wọ́n ń kọ́. Ṣé o rí pé ìfẹ́ da láàrin lọ́kọ-láya? Ìfẹ́ tèmi àti ọkọ mi ní, òun ni ò fi lè ní àǹfààní àti fẹ́ obìnrin mi. Bẹ́ẹ̀ sì ni ìfẹ́ tèmi náà ní sí mi fi lè fún ọkùnrin mìíràn láyè nínú ayé mi. Ẹ fi ìfẹ́ tèmi àtọkọ mi ṣàríkọ́gbọ́n. Ìwọ ò lọ́kọ́lé, bẹ́ẹ̀ sì ni òun náà sì níyàwó lé. Ìbáwọ̀ mi kẹ́ ẹ méjèèjì kẹ́ ẹ di tọkọtaya, ìbá sùn wọn. Kẹ́ wá fi tèmi àtọkọ mi kẹ́ fi ṣe àwòkọ́ṣe, kẹ́ ẹ wo òfin òtítọ́ tá a méjèèjì tá à ń lò síra wa, tá a lo ìfẹ́ ẹ̀tàn nígbà tí owó wà àti nígbà tí kò sí. Ìfẹ́ kan tá à ń lò láti bẹ̀rẹ̀ náà ni à ń bára wa lò. Ìfẹ́ làkọjá òfin. Ọ̀rẹ́ mi, ìfẹ́ dáa, ẹ jẹ́ ká máa lò fẹ́. Ọ̀rẹ́ mi, ẹ fi tèmi àtọkọ mi ṣàwòkọ́ṣe mi.
Ah, mo kọ́ ẹ̀kọ́ gidi púpọ̀ lára ẹ. Mo rí pé ìyàwó gidi ni ẹ́ ń tòótọ́. Mo dẹ̀ rí pé ìfẹ́ gidi tí ò kí ń ṣe ìfẹ́ ẹ̀tàn, ìfẹ́ ẹlẹ́yẹlé Ló ní sí ọkọ rẹ. Tí ìyá ṣe mú ọ tó tẹ́ pé wà tí ọkọ ẹ kò sí ní ọwọ́ yín, mo máa fi 500,000 mo fi lọ̀ ẹ́, ó máa gba owó yìí lọ́wọ́ mi. Ah, nílùú yìí, ní gbogbo àgbáyé, obìnrin mélòó, obìnrin mélòó mo tún sọ ló lè ṣe? Ah, mo ṣe rí pé ìfẹ́ gidi ni o ní sí ọkọ rẹ. Ìfẹ́ ni àkọ́dá ayé, ìfẹ́ ní ìbẹ̀rẹ̀, ìfẹ́ ní òpin, ìfẹ́ ló ní agbára jù, ìfẹ́ ní ohun gbogbo nílé ayé. Kí a ní ìfẹ́ ara wa lójú ohun tí Ọlọ́run bá ní pé ká fẹ́ fún ara náà nìyẹn.
Ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́ mi, mo fi ọ̀rọ̀ tiwa tọkọ ẹ̀ ṣe àríkọ́gbọ́n. Pẹ̀lú bí mo ṣe fi owó tán tó, tí mo fi gbogbo ohun mèremère ẹ̀tọ́ ayé yìí tí mo fi tàn án, ọkùnrin ò máa wojú mi, kò máa dá mi lóhùn. Mo tún wá fi tiwa àti ọkọ yìí mo fi ṣe àríkọ́gbọ́n wípé ìfẹ́ ó borí ohun gbogbo.
Ṣé ẹ wá rí báyìí pé ìfẹ́ làkọjá òfin?
Lóòótọ́.
Ah, ilé ga o. Ó ga bàbá. Torí irú èmi yìí, àdìtú lọ̀rọ̀ yìí kò lè dọ́dọ̀ tèmi o. Èmi wò pọ́rọ̀ tó wà nílẹ̀ yìí, ká fi wàdùwàdù ṣé nì ṣe rí bẹ́ẹ̀ ṣe ń wò mí. Tẹ́dìyẹ bá dà mí lóògùn, wọ́n á fọ́ lẹ́yìn mẹ́rin. Ó máa yẹn try o.
Ṣé gbọ́dọ̀ tó ń pè ní ìfẹ́? Tó bá ní kó ro bí ọ̀rẹ́ ṣe fẹ́ gba ọkọ òun ni, kò ní lo ìfẹ́ o. Bẹ́ẹ̀ tó bá ro bí àlè náà ṣe ń lé òun kiri, kí lẹ rò kó máa kángun sí? Ẹ wá wo ọ̀nà tó fi so àlè tí ń wá kiri àti ọ̀rẹ́ tímọ́tímọ́ tó ń finú hàn. Ẹ wo ọ̀nà tó gbà so wọ́n pọ̀. Àti wípé ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ọrùn tó gbórí dúró. Ẹ má jẹ́ aṣaláì dúpẹ́ lọ́wọ́ àtẹlẹsẹ̀ tó gbé gbogbo ara. Ẹ má jẹ́ aṣaláì dúpẹ́ lọ́wọ́ ọ̀rẹ́ tá a bá mulẹ̀ tí ọ̀dà ni ṣe bí agbada ló kọ́ yangan níjó. Tí ò bá sí ìfẹ́ tó jinlẹ̀ láàárín òun àtọkọ ẹ̀ látàárọ̀ ọjọ́, bí ìpìlẹ̀ bá bàjẹ́, kí lolódodo yóò ṣe? Táàárín òun àtọkọ ẹ̀ bá ti dàrú nítorí nǹkan tán fọ́kọ tó ti bẹ́ lòmíì lọ, bẹ́ẹ̀ ọkọ náà bẹ́ lòmíì lọ, ṣé ó lè ṣe àtúnṣe tó ṣe láàárín ọ̀rẹ́ ọ̀dàlẹ̀ tó ní àti àlè tó ń lé kiri? Ṣé ìwé lè ṣeé ṣe?
Ah, bàbá, ìyẹn túmọ̀ sí pé tí kò bá sí ìfẹ́ tọ́lọ́run ò fún arábìnrin yẹn ní ọgbọ́n, ìmọ̀ àti òye, nǹkan á bàjẹ́ jù báyìí lọ.
Nǹkan bàjẹ́, oore ló ṣe. Ẹ̀gbọ́n àwọn bá mọ́nímọ́ní, àwọn bá mọ̀yànmọ̀yàn, wọ́n ní ṣoreṣore inú ayé kò pógún, bẹ́ẹ̀ ìran ṣìkàṣìkà kò mọ níwọ̀n ẹgbẹ̀fà lórí fá fún abùwà pẹ̀lẹ́ láàárín ọ̀tá. Ọ̀tá gbalé, ọ̀tá gbòde, inú rẹ̀ ló kọ́mọ yọ. Inú rẹ̀ tíyàwó ní sọ́kọ, tọkọ náà sì nínú rẹ̀ síyàwó, gẹ́gẹ́ bí ìfẹ́ tó wà láàárín wọn, òun ló kàn méjì yọ. Ìfẹ́ la fi ń gbáyé, kò sí ohun tó kọjá ìfẹ́ láyé. Ọ̀pọ̀lọpọ̀ kàn ní mo fẹ́ fẹ́ ọ, fẹ́ fẹ́ mi ni n tó so mọ́fẹ́, àmọ́ ọ̀tọ̀ nífẹ́ ojú, ọ̀tọ̀ nífẹ́ ọkàn, ọ̀tọ̀ nífẹ́ ní káríra lóòrèkóòrè. Ìfẹ́ mẹ́tẹ̀ẹ̀ta: ìfẹ́ ojú, ìfẹ́ ọkàn, ìfẹ́ ká máa yẹra lóòrèkóòrè. Àmọ́ ní gbogbo tá a bá ń ṣe láyé, ìfẹ́ làgbà o.